Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, à ń kọjá lọ sí ìpele tí a ti ń ṣe àtẹ̀gùn lọ sí bí a ti máa kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó lápè ní abala bó ṣe ń lọ. Abala bó ṣe ń lọ, ó ní àwọn àlejò wa wọ́n ti máa bá wa tọ̀nà wò púpọ̀ ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa, wọ́n sì ti wà níkàlẹ̀. Onímọ̀ ìṣègùn ni wọ́n. Bákan náà ni wọ́n jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ fífi ìmọ̀ hàn fún àwọn ènìyàn nípa bí nǹkan ṣe ń lọ láwùjọ gẹ́gẹ́ bí òǹwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ. Orúkọ àlejò wa ni Dókítà Ayọ̀dèjì David. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé, olóòtú. Ẹ
Ẹ káàbọ̀, àlejò wa.
Ṣé àárọ̀ ni?
Ẹ ṣeun tí ẹ bẹ́ẹ̀ ni, àárọ̀ náà la wà.
Ẹ ṣé.
Ẹ ṣeun tí a pè yín tẹ́ jẹ́ inú wa dùn láti rí yín.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ wáàyè ní bí ọwọ́ ti dí tó gẹ́gẹ́ bí onímọ̀ ìṣègùn tẹ́ ẹ sì lè darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ṣe pẹ̀lú àwọn ìpèníjà àti àwọn ìdojúkọ tó wà lẹ́nu ètò ìlera jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí àwọn tó jẹ́ onímọ̀ ètò ìlera tí wọ́n ń dojúkọ, eléyìí tó jẹ́ èyí tí àwọn tó wá fún ètò ìlera náà tí wọ́n ń dojúkọ, àti eléyìí tó jẹ́ ilé-iṣẹ́ ètò ìlera, ìyẹn àwọn ilé ìwòsàn táwọn náà ń dojúkọ, àti eléyìí tí ìjọba fúnra rẹ̀ tó ní ilé ìwòsàn àtàwọn tó dá ilé ìwòsàn lẹ̀ tí wọ́n ń dojúkọ. Bí àkókò yóò bá ti gbà wá tó, òun ni a ṣe ṣe àwọn àgbéyẹ̀wò yìí lẹ́sẹẹsẹ. A pe kókó ọ̀rọ̀ náà ní ìpèníjà nínú ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Ìpèníjà lórí ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Àlejò wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ oníṣẹ́ ìmọ̀ ètò ìlera. Láìpẹ́ yìí ni ìròyìn léde pé a rí lára àwọn òṣìṣẹ́ ìlera tó dàbí ẹni pé lẹ́nu iṣẹ́ ni wọ́n ti lùgbàdì ẹni tó ní ṣe pẹ̀lú ohun tó ṣe ikú àbí òǹfà pé wọ́n jẹ́ aláìsí. Kí ni àwọn nǹkan tó máa ń fa eléyìí tó fi jẹ́ pé bóyá pàápàá nírú àkókò tí wọ́n sọ pé àìsàn ibà lásà ó tún ti ń gbòde kan, ó sì jẹ́ ọ̀kan lára àwọn tí ó máa ń jẹ́ tí àwọn onímọ̀ ètò ìlera pàápàá lẹ́nu iṣẹ́ wọn, wọ́n máa ń lùgbàdì àìsàn yìí níbi tí àwọn fúnra wọn tó bá ti ń ṣe àmójútó àwọn tó ní àìsàn yìí àti àwọn mìíràn, pàápàá eléyìí tó tún ní ṣe pẹ̀lú àwọn àìsàn tí a ò lè fojú rí tí àwọn olóyìnbó ń pè ní virus. Kí ni nǹkan tó máa ń fà á gan-an tó fi máa ń di wípé àwọn onímọ̀ ètò ìlera wọ́n máa ń ní ìpèníjà eléyìí tó sì máa ń yọrí sí ikú nírú àwọn ìpele eléyìí?
Ẹ ṣé, olóòtú. Ẹ ṣé gan ni, olóòtú.
Ẹ ṣeun.
Iṣẹ́ tí à ń ṣe ó jẹ́ iṣẹ́ ẹlẹgẹ́.
Ṣẹ̀rẹ̀gẹ́.
Torí ẹni tó bá máa tọ́jú aláàárẹ̀, ó gbọ́dọ̀ wà ní ìmúrasílẹ̀ dáadáa nítorí pé ewu wà láyìíká àti àyídà. And then iṣẹ́ wa ó ní ṣe pẹ̀lú àwọn ìlàkalẹ̀ ètò bí a ṣe gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti fi mú àlàáfíà bá aláàárẹ̀ àbí aláìsàn ní ilé ìwòsàn. Ọ̀kan lára àwọn ohun tó ṣe pàtàkì kí ẹni tó jẹ́ oníṣègùn àbí ẹni tó ń tọ́jú aláìsàn ní láti ṣe, ó ní à ń pè ní vaccination. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń rí pé
Ìyẹn ní í ṣe pẹ̀lú àjẹsára.
Àjẹsára.
Ẹ ṣeun.
Ẹ ṣé, olóòtú. A máa ń rí pé ọ̀pọ̀lọpọ̀ ni ò kí ń gba àwọn abẹ́rẹ́ àjẹsára wọ̀nyí, tó dẹ̀ máa ń jẹ́ wípé ní ibi tí wọ́n bá ti ń ṣiṣẹ́ wọn, with one contact or another, wọ́n lè fara kẹ́fù irú àwọn àìsàn bẹ́yẹn. And then àwọn aṣọ wà tí a máa ń wọ̀ láti fi dáàbò bo ara wa nígbà tí a bá ń tọ́jú aláìsàn. Ó dẹ̀ ṣe pàtàkì ká máa wọ̀ wọ́n dáadáa bó ṣe yẹ ká wọ̀ wọ́n. Eléyìí tá a máa ń wọ̀ sí ojú wà, eléyìí tá à ń wọ̀ sí imú wa wà, eléyìí tá à ń wọ̀ sí ọwọ́ tí ò ní jẹ́ kí ẹ̀jẹ̀ ó ta sí wa lára. Ṣùgbọ́n tí a ò bá wọ̀ wọ́n dáadáa tàbí tí a ò bá lò wọ́n dáadáa, tí afẹ́fẹ́ tó ní.
virus nínú, tó ní àwọn àìsàn wọ̀nyí nínú bá wọlé, èèyàn lè kó.
Kòkòrò àìfojúrí.
Nítorí some of those diseases, à ń pè wọ́n ní communicable disease. Àwọn àìsàn téèyàn lè tó lè ràn èèyàn ní kíákíá.
Àìsàn tó lè ràn ràn yàn.
Nígbà mìíràn tá a bá wo àwọn aṣọ ìdáàbòbò wa yìí dáadáa, omi ara patient tó kún tó ní àìsàn, ó lè transfer àìsàn sínú òógùn.
Ìyẹn òógùn.
Èèyàn dẹ̀ lè kó àìsàn wọ̀nyí náà pẹ̀lú téèyàn bá fara kan ẹ̀jẹ̀ patient tí lọ́nà àìtọ́, nítorí pé kò yẹ kó tiẹ̀ jẹ́ kéèyàn, kò yẹ kéèyàn fọwọ́ kan ẹ̀jẹ̀ patient gan bó tilẹ̀ wù kó rí, torí a ní àwọn nǹkan tí à ń lò láti fi fọwọ́ kan àwọn ẹ̀jẹ̀ wọ̀nyí. A ní àwọn aṣọ tá à ń wọ̀. Even in the lab, there are equipment to use, materials to use, so that tá a fi ní lọ, sorry.
Ah, ìyẹn náà dáa, kò sí ìyọnu.
So even in the lab, there are materials we use and equipment to prevent us contact with these bloods, this fluid from patient's body that could actually contain these viruses. Then another thing ni wípé ní ètò níbi ibi ìkọ́, nígbà tí àwa ń kọ́ iṣẹ́, wọ́n kọ́ wa bí a ti lè máa lo àwọn ohun èlò wa. I want to talk about sharps, àwọn abẹ́rẹ́, Àwọn abẹ tó ń kan patient.
Abẹ.
Nítorí pé tí a bá fi abẹ́rẹ́ gba ẹ̀jẹ̀ lára patient, ẹ̀tọ́ wa dé abẹ́rẹ́ ọ̀hún padà tó ní cap, ó ní ìdérí.
Ìdérí.
Ṣùgbọ́n in the process of ká fi ìdérí dé, tára ò bá balẹ̀ dáadáa, tábẹ́rẹ́ yẹn bá lọ fi gún ọwọ́, tí patient yẹn bá jẹ́ ẹni tó ní àrùn kògbóògùn, èèyàn lè tibẹ̀ kó.
Gbé. Gúnyàn lọ́wọ́.
So lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà míì wà tó jẹ́ pé kì í ṣe pé bóyá ẹni dókítà tó ń tọ́jú aláìsàn ò mọṣẹ́, ó lè jẹ́ stress, iṣẹ́ ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
So àbí kó jẹ́ pé iṣẹ́ pọ̀, patient pọ̀ tó fẹ́ dá lóhùn.
Torí pé à ń tẹ́ ẹ̀dẹ̀ nìkan bọ́sẹ̀. Ó sì ní àkókò nínú.
Torí à ń tọ́wọ́ ó sì ní àkókò nínú. Torí ìgbà míì wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ aláìsàn ló máa wá tó jẹ́ pé ìtọ́jú wọn ní yàjóyàjó ni.
Ní kíákíá.
Tí a bá ti fi ṣeré tàbí tí a bá ti gbọ̀jẹ̀gẹ́ lórí ẹ̀, á ti sọ ẹ̀mí arákùnrin wa tàbí arábìnrin wa nù.
Nǹkan á bàjẹ́. Tó, ẹ ṣeun gidi gan ni àlejò wa, inú wa dùn púpọ̀ fún ìdáhùn yín. Àlejò wa, ẹ̀yin gẹ́gẹ́ bí dókítà tí mo dẹ̀ mọ̀ wípé ó ti ní àwọn ìrírí tẹ́ ti ní lẹ́nu iṣẹ́ yìí. Tá bá ní ká sọ̀rọ̀ nípa ọ̀kan lára àwọn ìpèníjà tí àwọn dókítà máa ń kojú, pàápàá jùlọ lẹ́nu iṣẹ́ wọn. Àwa kíyèsí wípé lọ́pọ̀ ìgbà àwọn dókítà wọ́n máa ń wà ní ilé ìwòsàn fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé èèyàn míì gan, èèyàn ṣẹ̀ lè máa fẹ́ béèrè pé ṣé ibẹ̀ lẹ̀ ń gbé ni? A tún máa ń rí wọn nígbà míì tán máa jí lóru, wọ́n á ṣiṣẹ́. Kò tún ní pé bíi wákàtí bíi 2, 3 tí wọ́n fi sùn, bóyá wọ́n fẹ́ fara lélẹ̀ sọ pé wọ́n fẹ́ sinmi o, wọ́n á tún dìde lọ bá àwọn aláìsàn. Àlejò wa, ǹjẹ́ ẹ lérò pé eléyìí gan máa ń fà á kó máa mú kí àwọn dókítà máa káàárẹ̀, àbí wípé kó máa ṣe ìpalára fún wọn, yálà lórí ètò ẹbí wọn ni o tàbí lórí ìgbáyégbádùn àwọn fúnra wọn?
Ẹ ṣé olóòtú. Ẹ rí sọ dáadáa, ẹ sì jánà. Nítorí pé iṣẹ́ ń pọ̀ fún wa lójoojúmọ́. Nítorí àìsàn pọ̀ ní òde.
Pọ̀ lóde.
Àìsàn wà nínú afẹ́fẹ́, àìsàn wà nínú ohun tá à ń jẹ. So and then àwọn aráàlú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní òye tó àwọn nǹkan tó yẹ kán ṣe láti dóòlà bí wọn ò ṣe ní ní àwọn àìsàn wọ̀nyí. Tó tí wọ́n bá ṣe ní àìsàn yìí náà ná ṣe ń wá sí hospital sí. And then àwọn tó ń àwọn èèyàn náà ń bọ̀ wá bá lọ hospital tí ó tọ́jú wọn.
Àwọn èèyàn, bẹ́ẹ̀ ni.
And then ní ilé ìwòsàn wa, ní àwọn ilé ìwòsàn wa, àwọn dókítà ò pọ̀ nítorí pé iṣẹ́ pọ̀ ju dókítà tó wà ńlẹ̀ lọ. And Yorùbá a máa sọ pé ewé ojú omi ni kì í nísinmi.
Bẹ́ẹ̀ ni.
O lè wà lórí patient míì lọ́wọ́ báyìí láàárín wákàtí kan, tó bá ti láàárín ìṣẹ́jú àáyá, Jẹ́ kí n sọ pé láàárín ìṣẹ́jú àáyá tó ti tọ́jú patient kan tán, tára ẹ̀ ti ń sílẹ̀, kan tó gbé míì dé báyìí. O lè máa tọ́jú yẹn lọ́wọ́ kí míì tún wọlé fún ẹ. So ìyẹn personally máa affect the mental stability doctors to even perform effectively and efficiently.
Ìjáfáfá.
Ìjáfáfá wọn.
Àti ìmọ̀ọ́ṣe wọn.
Nítorí pé èèyàn náà làwọn náà. Doctor ńgbà míì à ń jẹun.
Ah, ẹ máa ń fàwẹ̀ kún ni.
Rárá o, kò sáàyè ni.
Ṣáwẹ̀ ni àbí ìsinra?
Àsìkò àti sọ pé o fẹ́ dáná dà. Ọ̀pọ̀lọpọ̀ dókítà ló ń ra oúnjẹ jẹ. Bẹ́ẹ̀ ni, torí kò sásìkò tó fẹ́ sọ pé o fẹ́ dáná. Oúnjẹ tá a lè ń rà jẹun gan náà kò ń ṣe oúnjẹ gidi, because ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ tá a mọ ibi tí wọ́n ti sè wọ́n ni. Mo lè fọwọ́ sọ̀yà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà ló ń mu àwọn n tá à ń sọ fún káwọn àwọn aláàárẹ̀ kan má mu.
Ẹlẹ́rìndòdò.
Snacks, ẹlẹ́rìndòdò lọ́pọ̀lọpọ̀ wa fi ń gbéra láti ṣáà ní energy láti Àtàwọn oúnjẹ pàjáwìrì.
Àtàwọn oúnjẹ pàjáwìrì.
Àwa náà mọ̀ wípé ó ń ṣe àìlera, ó máa ń ṣe àìlera fún ara. Ṣùgbọ́n báwo la ṣe ṣe tá a fi dóòlà ẹ̀mí tó pọ̀? Nítorí àsìkò ò sí, ọ̀pọ̀ dókítà ò rẹ̀ sí tí ó tá a lè sọ pé òkè, ìwọ tọ́jú aláìsàn ìwọ̀nba báyìí, ìwọ tọ́jú aláìsàn ìwọ̀nba báyìí ní iye báyìí. Kò dàbí òkè òkun tó jẹ́ wípé dókítà ní iye patient tó gbọ́dọ̀ attend sí Lójúmọ́, kò dẹ̀ gbọ́dọ̀ exceed ẹ̀.
lójúmọ́.
Tó bá exceed ẹ̀, ó ń fi license ẹ̀ ṣeré ni. Iye patient tó dẹ̀ máa attend sí yẹn kò lè choke ẹ̀.
Kò lè pa lára.
Kò lè ní lára rárá. Olóòtú, ẹ má yẹ kí n parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ wa bí iṣẹ́ babaláwo gan ni.
Ẹ jẹ́ ó yé mi.
Báwo ló ṣe rí?
Bí lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá wo òkè òkun, táwọn patient bá máa wá sí hospital, gbogbo ohun tó nílò láti mọ̀ nípa patient yẹn yóò ti wà níwájú rẹ̀ gẹ́gẹ́ bí dókítà. So kò ní ní ọ́ lára pẹ̀lú ìmọ̀ tó ti ní láti sọ pé nǹkan báyìí ló ń ṣe patient, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe. Ló fi dàbí ẹni pé wọ́n rí ìtọ́jú tó péye lọ́hùn ju bí lọ. Ṣùgbọ́n níbí a lè ní patient míì gan tó jẹ́ pé a máa bi wọ́n léèrè pé kí ló ń ṣe ọ́, tí patient á tún máa parọ́ fún ẹ, tí patient á tún máa gé ẹ.
Kí ni wọ́n ń parọ́ fún? Ṣówó ni, owó ni wọ́n ń gbìyànjú àti.
No, patient, ẹ mọ̀ ń pé Nínú ìrírí tí patient ò ní lọ sàn án pé nǹkan tó ń
Nínú ìrírí báyìí o. Kò ní lọ tààrà síbi
ṣe òun leléyìí.
ṣe òun rèé.
Ah, ah.
Ṣùgbọ́n ká ní ibi tí system tí ó dá wà, tó yẹ pé gbogbo nǹkan tó nílò láti mọ̀ nípa patient ẹ ó wà níwájú ẹ̀.
ó ti ńbẹ̀.
Ìyẹn àwọn ìtàn nípa
Àwọn ìtàn nípa patient ẹ ó wà níwájú ẹ̀.
patient ọ̀hún tó ní ṣe pẹ̀lú ìlera rẹ̀.
Ìlera ẹ̀.
Ó wà níwájú
Bó bá ti dé, orúkọ mi ní lágbájá kinní kan, wọ́n ti tẹ̀ lórí ẹ̀rọ, gbogbo rẹ̀ ó jáde.
Ó ti tẹ̀, yóò gbé jáde fún ẹ. Gbogbo ohun tó nílò ó wà níwájú ẹ. So gẹ́gẹ́ bí dókítà, o ò lè fail in that kind of situation. But ní agbọn ibi tá a bára wa yìí, lọ́pọ̀lọpọ̀ gbà la máa ń tèyí jẹ òyì ò jẹ nígbà míì tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn mo kàn sọ bí ẹni àyàbá. Now, ní ká padà sí ọ̀rọ̀ tá à ń sọ, iṣẹ́ tí à ń ṣe pọ̀ ju àwa tá à ń ṣe lọ. Ó ń fa stress on doctors to deliver efficiently.
Ẹ̀yin ni Jésù sọ pé oko ìkórè ti kún o, àwọn alágbàṣe ò tó.
Alágbàṣe ni ò tó.
Ẹ jẹ́ ká wá àwọn alágbàṣe lọ nítorí ìkórè ti kún báyìí.
Bẹ́ẹ̀ni.
Ibo la máa wá àwọn alágbàṣe lọ báyìí?
Àbí o?
So àwọn nǹkan wọ̀nyí ló wá ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ dókítà tún rò ó pé ohun tí à ń gbà gẹ́gẹ́ bí èrè láti tọ́jú àwọn aláìsàn wa kò tó nǹkan, kò táwa gan tọ́jú ẹbí wa gẹ́gẹ́ bí ohun àmúlọlé lóṣù.
Àmọ́ àlejò wa, gbogbo aráàlú ló nígbàgbọ́ pé ẹ̀yin ni ó ń gbowó jù ní ẹ̀ka àwọn òṣìṣẹ́.
Àbí?
Àsọ tó lóṣèlú, ẹ̀ka àwọn òṣìṣẹ́.
Òṣìṣẹ́.
Ìgbàgbọ́ àwọn aráàlú, ẹ̀yin aráalé, bóyá mo sì ń purọ́ ni, ìgbàgbọ́ ẹ̀yin aráàlú ni wípé àwọn dókítà ló ń gbowó jù ní ẹ̀ka àwọn òṣìṣẹ́.
Àwọn ará ilé gan mọ̀.
Àlejò wa, bí ẹ ṣe wá ń sọ pé kò tó ẹbí yìí, ṣé ìṣe pé ẹ fẹ́ jẹjú ní nǹkan lọ?
Rárá o, olóòtú, kò rí bẹ́ẹ̀ o. Kò.
Kò rí bẹ́ẹ̀ rárá rárá, ẹ̀yin ará ilé, kò rí bẹ́ẹ̀ o. Lótìtọ́ ni lójú àwa ará ilé, ó dàbí pé àwọn dókítà ń gbowó tó pọ̀. Ṣùgbọ́n tá a bá béèrè èèló lowó ọ̀hún, tá a bá wá wo ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè yìí, kí nǹkan mélòó la fẹ́ fi owó ọ̀hún rà? School fees mélòó lowó yẹn máa san tí ó fi tán? Àwọn èèyàn dẹ̀ ń wò wá bí ẹni pé à ń ṣiṣẹ́
Àti pé olówó ni yín.
Àti pé olówó dẹ̀ ni wá. Owó òun ò dẹ̀ tó nǹkan. Tá a bá wá gbéra wa sí ẹ̀gbẹ́ àwọn akẹgbẹ́ wa tó wà lókè òkun,
Ẹni ò wá rí bẹ́ẹ̀
ẹ̀gbà yẹn la wá mọ̀ pé rárá, ìyà là fi ń jẹ wá. Òun ló fi máa ń dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà àti àwọn oníṣẹ́ ìṣègùn, wọ́n á rò pé ó better káwọn kúkú lọ sí ibi táwọn ti wà valued,
Wọ́n ti mọyì wọn.
Tí wọ́n ti mọ iye àwọn.
tí wọ́n fi mọyì àwọn.
Ẹ dákun àlejò, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Ṣé olóòtú?
Lórí ọ̀rọ̀ àmọyì ara ẹni, àmọyì ara ẹni. Ṣé ìdí tí ó fi jẹ́ pé gbogbo ìgbà ṣáá, gbogbo ọ̀rọ̀ kì í ṣe lórí alábàáhùn ẹ̀yin oníṣègùn, gbogbo ìgbà lẹ́ ń daṣẹ́ lẹ̀, gbogbo ìgbà lẹ́ ń mọ́ṣẹ́ lójú, gbogbo ìgbà lẹ́ ń sọ pé owó tó ń fún yín ò tó, gbogbo ìgbà lẹ́ ń kò tí kò sí, kódà gan ìgbà míì gan ẹ tún máa ń sọ pé irinṣẹ́ tó ń fún yín pé kò ṣiṣẹ́. Ṣé wọn ò mọ iye yín náà ni àbí bó ti rí gan-an náà nù?
Ẹ ṣé olóòtú. Tá a bá ní parọ́, bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn.
Tí a bá lóore ọ̀fẹ́ láti wá sí ilé ìwòsàn tàbí láti wá sí ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn, ká tiẹ̀ sọ pé a fẹ́ tọpinpin kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, ká lọ fimú fínlẹ̀, a ó rí i pé bó ṣe rí nìyẹn. Irinṣẹ́ mélòó la ní láti fi ṣiṣẹ́ tó dàbí nǹkan? Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìwòsàn ìjọba wa, irinṣẹ́ àyẹ̀wò àgọ́ ara mélòó ló wà ńbẹ̀? Ó dẹ̀ ń ṣàkóbá fáwọn aráàlú gan pẹ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni ò tiẹ̀ ní wá sí hospital.
Wọn ò ní wá.
Nítorí pé nígbà tí wọ́n máa fi wá, ìtọ́jú mélòó náà fẹ́ rí? Ọ̀pọ̀lọpọ̀ wọn ó gbà wọ́n ó yàn láti lọ sí ilé ìwòsàn aládàáni.
Ilé alágbo. Aládàáni.
Nígbà tó jẹ́ pé wọ́n nírú owó ọ̀hún dání.
Nígbà tó jẹ́ pé wọ́n ní, tí wọ́n bá dẹ̀ lówó ọ̀hún dání, wọ́n lè tọ́jú ara wọn. Àwọn tí ò bá lówó ọ̀hún dání, wọ́n á jókòó sẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ wọn. Tá a bá wò ó dáadáa, CT machines mélòó ló wà nínú àwọn ilé ìwòsàn wa?
Computer
Computer tomography machine.
Machine.
MRI mélòó ló wà ńbẹ̀ tá a fi ń ṣàyẹ̀wò patient? Laboratory equipment mélòó ló wà? Ìgbà míì gan, patient á dé hospital, wọ́n á lọ sí lab, wọ́n á gba sample lọ sí lab, wọ́n á ní kán máa padà wá for days kán tó gba sample, kán tó lè sọ pé nǹkan báyìí.
Wọ́n tó ṣe àyẹ̀wò ẹ̀.
Báyìí ni o.
Patient dẹ̀ ń kú lọ. Now, dókítà mọṣẹ́ tó yẹ kó ṣe báyìí,
Àmọ́
èsì tí ó fi tọ́jú tí ó wà láti ibi irinṣẹ́
Ló kù.
ló ń jẹ́
kò sí ńbẹ̀. Patient àwa máa kú. Tí patient bá dẹ̀ ti ń kú, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún àwa dókítà. So àwa kúkú fẹ́ wà níbi tó in a system that is working to make sure that everything is going on well.
Ẹ má bínú, ẹjọ́ ìṣẹ́jọ́ ẹni ká má mọ̀ dá.
Ká má mọ̀ dá.
Ìbéèrè tí mo fẹ́ bi yín yìí, ṣé nígbà tí ìjọba ti dá ilé ìwòsàn sílẹ̀, tí ó ti gba àwọn adarí sí ilé ìwòsàn, tí nínú ètò ìṣúná tí wọ́n sì ń ya owó sọ́tọ̀ fún ètò ẹ̀ka ìlera, ṣé àwọn adarí ilé ìwòsàn ni wọn ò ṣiṣẹ́ ni, àbí owó tí wọ́n yà sọ́tọ̀ fún ètò ìṣúná ní ò dé ilé ìwòsàn? Ojú yín lè má débẹ̀ o, àmọ́ kì í ṣe bíi pé kẹ́ ẹ mọ́ rí fìrí rẹ̀ ṣá.
Ẹ ṣé olóòtú. Ẹ má bínú pé mò ń wo fọ́nrán mi o. Ó ní nǹkan kankan tí mo fẹ́ ṣàyẹ̀wò ńbẹ̀ láti fi sọ̀rọ̀ dáhùn sí ìbéèrè yín.
Kò sí ìyọnu.
Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ni mo kà á ní Vanguard newspaper. Iye owó tó jẹ́ capital appropriation allocations fún health system.
Ìyẹn fún iṣẹ́ àkànṣe.
Fún iṣẹ́ àkànṣe Lórí ètò ìlera.
lórí ètò ìlera.
Láti ọdún 2016 dé ọdún 2025 àti iye gangan pàtó tí ó ń jáde sọ́dọ̀ wọn tí wọ́n fi sílẹ̀.
tó jáde tí wọ́n ń fi sílẹ̀ o.
Olóòtú, kí n má bàa gbà wá lásìkò, tá a bá wò ó láti 2016 dé 2023, a ṣẹ̀ṣẹ̀ lè sọ pé wọ́n gbìyànjú. Gbìyànjú yẹn kì í ṣe pé bóyá ó dé ìlàjì o, iye owó tán rí o, bíi kán fún wọn ní 30%, kán fún wọn ní 45% of the allotted money.
Ó kàn bù ṣẹ́pẹ́.
Nínú iye owó tí wọ́n yà sọ́tọ̀, sọ pé wọ́n fẹ́ yà sọ́tọ̀ fún wọn.
Owó tí wọ́n
Bẹ́ẹ̀ ni, olóòtú. Ní ọdún tó kọjá lọ yìí, 2025, capital appropriation in billions that was meant to be given to health system was ₦218 billion. Olóòtú,
218 bílíọ̀nù náírà.
Ẹ ṣe, ẹ jẹ́ kí n yà yín lẹ́nu. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé ₦36 million.
Bílíọ̀nù.
Mílíọ̀nù náírà.
Mílíọ̀nù òun ni nǹkan tán fún wọn.
Mílíọ̀nù.
Mílíọ̀nù náírà
Ah.
ló wà yọ̀ǹda. In percentage, ó jẹ́ 0.0165%.
Fún iṣẹ́ àkànṣe ní ilé ní àwọn ilé ìwòsàn.
Ó wà Vanguard. Ó wà ní Vanguard newspaper, ó wà ní Punch newspaper.
Ah, tó.
Now, olóòtú, ṣé ìjọba ń yọ̀ǹda owó? Bẹ́ẹ̀ ni. Ṣówó ń désàlẹ̀? Bẹ́ẹ̀ ni. Ṣé iye tó yẹ kó désàlẹ̀ ló ń désàlẹ̀?
Bẹ́ẹ̀ kọ́.
Ẹ̀yin lẹ dáhùn rẹ̀ o.
Ah,
Àṣebí kan tẹ́ ẹ sọ ń sìn ní.
No, kì í ṣe ẹ̀ ṣàwọn ló sọ. N tó wà nínú ìròyìn.
Nǹkan tó wà nínú ìròyìn, bẹ́ẹ̀ ni.
Torí àwa loníròyìn, àwa la gbé ìròyìn kalẹ̀. N tá a sì gbé kalẹ̀, n tí ó jẹ́ ojúlówó tá a rí ni.
Ojúlówó
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ oníròyìn ni pé bójú ẹ̀ bá rí, tétí rẹ̀ gbọ́, òun náà ló sọ.
Ẹnu á sọ.
Bẹ́ẹ̀ ni. Àwa gbàgbọ́ pé tẹ́ ẹ kà jáde nínú ìwé ìròyìn yẹn, bó ti rí náà nù.
Ẹ ṣé, olóòtú. Now, àwọn adarí wa ní ilé àwọn ìwòsàn wọ̀nyí, wọn lè ṣe jágbára wọn lọ, torí wọ́n gbà wọn náà síṣẹ́ ni. Ìwọ̀nba tó bá dọ́dọ̀ wọn náà ni àwọn náà ṣàmúlò rẹ̀.
Òun ni wọ́n ṣàmúlò rẹ̀.
Ṣé ibi tí owó tó yẹ kó sọ̀kalẹ̀ ò sọ̀kalẹ̀, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti máa sọ pé wọ́n fẹ́ rántí tún machine tó ń bàjẹ́ ṣe, àbí wọ́n máa ra tuntun? Òun ló fi dàbí ẹni pé tá a bá wo àwọn ilé ìwòsàn wa lọ ní orí ní ìlú sí ìlú, state from state, a rí i pé ìyàtọ̀ wà ńbẹ̀. Bí wọ́n ṣe rí ní year 2020 kọ́ náà rí ní year 2025 o. Bẹ́ẹ̀ kọ́ náà dẹ̀ ṣe rí ní 2026. Ọ̀kan lára àwọn ènìyàn mi kan, wọ́n fún ní iṣẹ́ ní ọ̀kan lára àwọn ìlú tó súnmọ́ wa láti wá ṣiṣẹ́. Inú ẹ̀ dùn pé àwọn gbà wọ́n ṣiṣẹ́. Nígbà tó débẹ̀, ah, ó ní rárá o, rárá o,
Àṣàlẹ̀ lélẹ́yìí.
Òun ò lè ṣiṣẹ́ níbí o.
Kò sí irinṣẹ́.
Kí ló jẹ́ kí inú ẹ̀ dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ní ìwọ̀n bí ọdún bíi 3, 4 sẹ́yìn, ó ní òye bíbẹ̀ yẹn ṣe rí. Ó dẹ̀ wá jẹ́ ọmọ ìlú yẹn. Inú ẹ̀ dùn pé, "Ah, let me go and give back to my society." Ṣùgbọ́n nígbà tó débẹ̀ padà, ah, kíre, even tóun bá tiẹ̀ sọ pé òun fẹ́ fi gbogbo ara òun ṣiṣẹ́, gbogbo ara òun ṣiṣẹ́, kò lè yọ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ̀yin èèyàn wa nílé, òun náà lẹ ti ń gbọ́ yìí o. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní ìpèníjà nínú ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àlejò wa ni wọ́n ti bá wa ń tanná sí látẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò látẹ̀kan. Àlejò wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun púpọ̀. A fẹ́ bọ́ sórí àwọn aláìlera, torí pé tí ò bá sí aláìlera, a nílò oníṣègùn. Àlejò wa, nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa àìlera, a mọ̀ pé kì í ṣe nǹkan tó yẹ kó máa báyàn gbé. Bẹ́ẹ̀ sì ni àìlera kọ́ nìkan kan ni. A ní àwọn tó jẹ́ wípé wọ́n wà ní ipò ẹlẹ́gẹ́, ìwọ ni bí aláboyún, ìwọ ni bí àwọn tí nǹkan ń ṣe àbí tí nǹkan kan tó bá ṣáà ti lè wà ní ipò ẹlẹ́gẹ́, irú àwọn yẹn ni oníṣègùn wà fún.
Àmọ́ àlejò wa, tá a bá ní ká gbé ọ̀rọ̀ yìí, ká gbé wá sí agbègbè wa, pàápàá jùlọ àwọn ibì kan tó fẹ́ dàbí ẹni pé bóyá ìgbèríko ni wọ́n ní o, tàbí wọ́n fẹ́ farapẹ́ abúlé, tàbí kódà a rí wọn láàárín ìlú, tó jẹ́ wípé níbi àwọn ilé ìwòsàn alábọ́dé tí ó wà ní ibẹ̀ tí wọ́n ṣe fún àwọn aláìlera tàbí fún ètò ìlera, dípò káwọn èèyàn máa lọ síbẹ̀, lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn àgùntàn ló ń sùn bẹ̀, àwọn ewúrẹ́ ló fibẹ̀ ń ṣe ibùgbé. Àwọn aláìsàn tó dẹ̀ wà ní ìlú, kì í ṣe wípé bóyá wọn ò fẹ́ ní ìwòsàn, àmọ́ mi ọ̀rọ̀ ọ̀hún ò fẹ́ yé mi. Ṣé àwọn ní ò mọ iyì ilé ìwòsàn ni, tàbí àwọn tí wọ́n kó sí ilé ìwòsàn pé kán máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí onímọ̀ ìlera àbí gẹ́gẹ́ bí oníṣègùn ni wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tàbí ọwọ́ ta ni ọ̀rọ̀ yìí gan ti wá?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí ìdáhùn sí ìbéèrè yín, ó pín sí orígun méjì. Now, ní a wo sàkún ọ̀dọ̀ àwọn aráàlú, á dẹ̀ wo sàkún ètò ìwòsàn.
Ìwòsàn.
Tá a bá wo sàkún ti ọ̀dọ̀ àwọn aráàlú, ó ṣeé ṣe kán má ní òye kíkún. Ojúṣe àwa tó jẹ́ oníṣẹ́ ìṣègùn ó ní láti là wọ́n lọ́yẹ̀ nípa àgọ́ ara wọn, ìlera wọn, ewu tó rọ̀gbà yí wọn ká nínú iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ oko àti oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n dáwọ́ wọn lé láti ṣe. Ká dẹ̀ sọ fún wọn ọ̀nà tí wọ́n lè gbà dóòlà àlàáfíà wọn. And then ká dẹ̀ gbà wọ́n nímọ̀ràn wípé tí wọ́n bá ní àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan, kí wọ́n tètè tara ṣàṣà láti máa bọ̀ ní ilé ìwòsàn. Ìyẹn bẹ́yẹn nípa pé ó yẹ ká là wọ́n lójú, ká là wọ́n lọ́yẹ̀.
Lọ́yẹ̀.
Bẹ́ẹ̀ ni. Then another aspect ni finance. Nítorí pé nígbà míì wà tí wọ́n bá wá sí ilé ìwòsàn, wọ́n á nílò láti ra àwọn oògùn kọ̀ọ̀kan tàbí láti ṣe àwọn àyẹ̀wò kọ̀ọ̀kan. Sọ́rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn àyẹ̀wò yìí dẹ̀ lè gba kí wọ́n mówó jáde lápò.
Láti mú àpò.
Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé iye owó tó máa mú jáde lápò máa pọ̀ ju agbára wọn lọ, wọ́n á prefer láti jókòó sílé láti máa sọ pé àwọn fẹsẹ̀ létọ̀. Àwọn àìsàn wọ̀nyí dẹ̀ ní kì í ṣe gbogbo wọn náà lè fẹsẹ̀ létọ̀. Kó má bàa dàbí ẹni pé mo ṣàrífín sí ìṣẹ̀ṣe. Sọ́rọ̀ mi yé wa?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe gbogbo ẹ̀ lèèyàn lè fi ẹsẹ̀ létọ̀.
ẹsẹ̀ létọ̀.
So nípa ti ètò ìṣúná, ó lè jẹ́ ìpèníjà tí wọ́n ń là kọjá. Ìyẹn nípa ti àwọn ará ìlú. Ṣé nípa ti ilé ìwòsàn, ohun tó ṣe pàtàkì ni pé kì í kàn ṣe ká ní structure ló ṣe pàtàkì, bí kò ṣe àwọn wo ni ó ń ṣiṣẹ́ níbẹ̀, báwo ná ṣe dángájíá tó, báwo ná ṣe mọṣẹ́ wọn ṣe tó, àti wípé àwọn tó wà ńbẹ̀ wọ̀nyí, wọ́n dángájíá, wọ́n mọṣẹ́ wọn ṣe, àwọn irinṣẹ́ wo ni wọ́n fi ń ṣiṣẹ́? You get to primary health care center, you want to check your blood pressure,
Kò sí irinṣẹ́.
and the machine is not working. Even the personnel are incapacitated. Not to now talk of the patient that are coming, won't they be discouraged? Tí omi tútù bá rẹ̀ ti dà sí wọn lọ́kàn, àwọn ní ó padà lọ sínú ìlú láti lọ máa sọ fún ara wọn pé ẹ mọ́ tọ́ra rẹ mọ́mọ́ lọ́bẹ̀ kí wọ́n mọ̀ ní irinṣẹ́.
Mọ̀ yára
Tí
Nígbà jẹ́ pé tójú wọn rí nù.
Tí information yẹn bá dẹ̀ ti ń lọ káàkiri káàkiri, ìgbà wo ni ò ní jẹ́ pé àgùntàn lèyìn mọ̀ ṣe fúnpá fún àbí ewúrẹ́?
Ó parí nìyẹn.
So ohun tó ṣe pàtàkì ni pé kí àwọn ìjọba wa kán jọ̀ọ́, kán bá wa yẹ àwọn ìgbèríko wa wò, àwọn structures tó wà ńbẹ̀, kán bá wa refurbish ẹ̀, àwọn equipment tán máa need for basic care, kán bá wa provide ẹ̀, àwọn oògùn tán nílò fún basic care, Kán bá wa provide ẹ̀. You don't need to come to tertiary hospitals when it is ordinary malaria that you have. That can be taken care of in primary health care center.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, inú wa dùn fún àwọn àlàyé yín nípa ọ̀rọ̀ ìpèníjà ní ti ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ lè fún àwọn ará ìlú ní ìmọ̀ràn lórí ìlànà tí wọ́n gbọ́dọ̀ máa gùn lé tí ọ̀rọ̀ àìlera kò fi ní máa kó wọn papá mọ́ra? Torí ẹ bàbá ní purọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ọ̀rọ̀ nípa àìsówó lóde yìí, ó wà lára àwọn nǹkan tí ó ń jẹ́ kí àwọn èèyàn máa sá láti wá sílé ìwòsàn. Torí lọ́pọ̀lọpọ̀ ìgbà béèyàn bá lọ ilé ìwòsàn, àyẹ̀wò ni wọ́n kọ́kọ́ fi ṣáájú. Níbi tówó sì ti tán nù. Lẹ́yìn àyẹ̀wò, ẹni wọ́n gbà wọ́n wá ṣe àwọn ètò tó bá tún kàn. Èyí ó kan àwọn ìtọ́jú, bóyá abẹ́rẹ́ ni o, bóyá oògùn ni o, owó sì ti tán.
Ó fẹ́ rògùn ni o.
Ẹ dákun, kó tó di pé ìyẹn ó tiẹ̀ kó tó di pé àìsàn yóò kó ní papá mọ́ra, àwọn ìmọ̀ràn wo lẹ ní fún àwọn aráàlú láti lè máa gùn lé?
Papá mọ́ra. Ẹ ṣé, olóòtú. Ọlọ́run ò ní fi àlàáfíà ní wá lára.
Àmín o.
Ṣe rí àwa ará ìlú, a lè dóòlà ara wa tá a bá ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe. Àkọ́kọ́ òun ni báwo la ṣe ń mójútó ìmọ́tótó wa sí.
Ìmọ́tótó.
Ìmọ́tótó omi tá à ń mu, ìmọ́tótó oúnjẹ tá à ń jẹ, ìmọ́tótó ilé tá à ń gbé àti àyíká rẹ̀, ìmọ́tótó aṣọ tá à ń wọ̀. Ẹlòmíín lè wọṣọ tó ti dọ̀tí, tó ti wọ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta, mẹ́rin, márùn-ún, á dẹ̀ tún gbé sọ́rùn because you are putting germs on yourself.
Kòkòrò àìfojúrí.
Àwọn kòkòrò téèyàn fojú rí. Báwo la ṣe ń tọ́jú agbègbè àyíká wa sí? Gọ́tà ti dọ̀tí. Ibi àwọn gọ́tà tó dọ̀tí yìí náà dẹ̀ ni àwọn kòkòrò àìfojúrí inú afẹ́fẹ́ ó ti wá téèyàn fi fà wọ́n símú.
Ó tiẹ̀ tó ti tenant mi kan, Olúwa ṣeun, kì í gbálẹ̀. Kì í gbálẹ̀. Bílẹ̀ bá ti kàn án, wọ́n mọ̀ lé kiri ni.
So táyìíká ò bá ti mọ́, à ń kọ lẹ́tà sárùn, à ń kọ lẹ́tà sáìsàn nìyẹn. Tá a bá ti mójútó ìmọ́tótó àyíká wa àti àgọ́ ara wa, wàhálà là ń kọ lẹ́tà sí. Báwo la ṣe ń jẹun dáadáa sí?
Jẹun dáadáa.
Irú oúnjẹ wo là ń jẹ? Olóòtú, mo ṣàkíyèsí pé ṣe rí oúnjẹ tá a nílò láti jẹ fún àlàáfíà ara wa, òun ló wà láyìíká wa.
Ló wà láyìíká wa.
Àwọn nǹkan tá a nílò.
Ọlọ́run ò ṣe àṣìṣe láti dá wa síbí. So kì í ṣe pé bóyá àwọn ará China, àwọn nìkan ni wọ́n ní the best.
Wọ́n lóúnjẹ tó dáa.
Oúnjẹ tó dáa.
Rárá o, ohun táwọn ará China nílò, Ọlọ́run dá sáyìíká wọn.
Òun ló wà lọ́dọ̀ wọn.
Ohun táwa náà nílò, Ọlọ́run dá sáyìíká wa.
Ẹ̀yin ará ilé, ṣé ń gbọ́? Ẹ dákun, ẹ má bínú. Ẹ̀yin ará ilé, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ wò ó. Ẹ dákun, ẹ tẹ̀wájú.
Torí tá a bá wo àyíká wa, ewébẹ̀ ń bẹ tá a lè jẹ. Bó la ṣe ń jẹ sí? Àwọn èso wà láyìíká wa tá a lè jẹ. Báwo la ṣe ń jẹ wọ́n sí? Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, a ó yàn láti jẹ oúnjẹ àwọn ìgbàlódé.
Oúnjẹ ìgbàlódé ẹlẹ́rìndòdò.
Láti mu ẹlẹ́rìndòdò. A ó yàn láti lọ sí ilé àwọn eateries. I'm not saying they are not good o.
Oúnjẹ pàjáwìrì.
A lọ láti jẹ oúnjẹ pàjáwìrì, pie, cake, snacks, láì mọ̀ wípé bí eré bí àwàdà, à ń kọ lẹ́tà sáìsàn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọtí ẹlẹ́rìndòdò tá à ń mu láyé ní àyè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ayédèrú ló wà láàrin wọn. Tó jẹ́ pé téèyàn ò bá dẹ̀ wo ife
tí wọ́n dà sí.
tí wọ́n dà wọ́n sí, téèyàn ò bá wò ó fín, o ò ní mọ̀ pé ayédèrú ló fẹ́ mu. Bẹ́ẹ̀ni.
Lálámọ̀rí àwọn tó tún wá owó kánjúkánjú.
Bẹ́ẹ̀ni, olóòtú. So ṣùgbọ́n kò sí ayédèrú ẹ̀fọ́.
Kò sí ayédèrú ọsàn.
Kò sí o.
Kò sáyédèrú ọsàn.
Kò sáyédèrú ọ̀gẹ̀dẹ̀.
Olóòtú.
Ẹ̀yin ará ilé, ẹ máa fọkàn bá lọ o.
Bàbá ti ń túká, bàbá ti ń túká, ẹ máa dé.
Bẹ́ẹ̀ ni, kò sí ayédèrú o. Ohun gbogbo tá a dẹ̀ nílò ló wà nínú àwọn ewé wọ̀nyí. Olóòtú, ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn tá à ń rà ní àwọn ilé oògùn gbogbo tá à ń rà, bíbí lára àwọn ewé náà ni wọ́n ti extract wọn, wọ́n ti synthesize wọn jáde.
Àtàwọn egbòogi.
Àtàwọn egbòogi. Tá a bá wá ní ìwọ̀n díẹ̀díẹ̀ tó lè ràn wá lọ́wọ́, tá a fi lè tọ́jú ara wa. Mi ì sọ pé ká lọ máa mu àgbo o, ẹ mọ́ sì mí gbọ́ o.
Èmi ti fẹ́ béèrè, mo ti fẹ́ bi yín, Ọlọ́run ló ní kẹ́ ẹ tètè láwọn.
Mi ì sọ pé ká lọ máa mu àgbo o. Ṣùgbọ́n ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé àwọn nǹkan tó wà láyìíká wa, Wọ́n wà
ní jíjẹ.
Ní jíjẹ èso.
fún àlàáfíà wa. Á mọ̀ sọ̀rọ̀ yòókù lẹ́yìn.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, àlejò wa. Kódà ẹ ti là wá lọ́yẹ̀ gan ni lórí ètò lónìí. Àlejò wa, ká tiẹ̀ wá ní pé ẹ ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti di mínísítà fún ètò ọ̀rọ̀ ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà fún oṣù 12 gbáko. Kí ni àwọn àyípadà tàbí àtúnṣe wo ni ẹ rò bóyá ẹ máa mú wá lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ mọ̀ wípé ní yàjóyàjó a nílò ẹ̀ lórílẹ̀‐èdè yìí?
Ẹ ṣé, olóòtú. Ìbéèrè tẹ́ béèrè yẹn, àtàrí àjànàkú ni.
Kì í ṣe ẹrù ọmọdé.
Ṣùgbọ́n mo mọ̀ pé kò ń ṣe nǹkan tí ò ṣeé ṣe. Kò sí nǹkan kan tó wà lórílẹ̀-èdè, kò sí system kankan tí ò ṣeé tún ṣe, tí a lè tún ṣe, tá a bá ti pinnu lọ́kàn wa pé a fẹ́ yí padà. Ohun àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ni pé a kọ́kọ́ wo structure tó wà ńlẹ̀.
Ìgbékalẹ̀ tá a nílẹ̀.
Àti àwọn àgbékalẹ̀ tá a nílẹ̀, àwọn policy wa tó wà ńlẹ̀. Àwọn tó wà ńlẹ̀ tẹ́lẹ̀, a ní dà wọ́n nù o, torí àwọn ọ̀jọ̀gbọ́n kan náà ló ṣe é. Àwọn bàbá wa náà dẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n a ó wo bí a ṣe lè tún tún wọn ṣe.
Àgbéyẹ̀wò.
Tá a fi ṣe àgbéyẹ̀wò wọn lọ́nà tí ó gbà rọ̀ wá lọ́rùn, lọ́nà tí ó dẹ̀ gbà ran aráàlú lọ́wọ́. Òun ni àkọ́kọ́ téèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ṣe, témi máa kọ́kọ́ ṣe. Then ohun ẹlẹ́ẹ̀kejì ni wípé tí a bá ti ṣètò ètò ìṣúná owó fún ohunkóhun tí a bá fẹ́ lò ó fún, yàtọ̀ sí pé owó ti jáde, a ó yan ìgbìmọ̀ tí ó máa tọpinpin bí owó ṣe lọ àti ibi tó dé, àti wípé ṣé àwọn nǹkan tá a yọ̀ǹda owó yìí fún láti ṣe, ṣé òun ni wọ́n ń ṣe. Á dẹ̀ tún yan àwọn ìgbìmọ̀ tí ó máa tọpinpin ẹ̀ bóyá bíi quarterly.
Ní
Láàárín oṣù mẹ́ta mẹ́ta.
Mẹ́ta mẹ́ta, àwọn irinṣẹ́ tí a sọ pé a fàwọn owó yìí rà, kó má lọ jẹ́ pé because a ti rí situation tó jẹ́ pé wọ́n wá commission, àwa commission àwọn facilities tó jẹ́ pé lẹ́yìn ìgbà tán commission tán, a bá fi lẹ́yìn ọ̀sẹ̀ méjì mẹ́ta, gbogbo àwọn tán commission, a rí wọn mọ́ ní níbi tán commission wọn sí.
Mọ́.
So irú situation yẹn, we want to avoid it. I want to make sure that these equipment are actually functional and they are working. So if we have a system that evaluates what we are doing, the work we are doing, that evaluates the personnel in the system, that's another perspective. To evaluate the personnel in the system, àwọn wo ni àwọn doctor wa? Àwọn wo ló ń lò ìwé ẹ̀rí tí ò ń ṣe ìwé tí ò ń ṣe ojúlówó?
Ojúlówó.
Àwọn wo ló jẹ́ ojúlówó tó ń ṣiṣẹ́ wọn dáadáa? We encourage them. Àwọn wo ni ò ṣe dáadáa? Á bá wọn wí. We encourage them also to improve on their work and to do better. Then aside from that, á wo àwọn ìgbèríko wa níbi tó ti dàbí ẹni pé bóyá wọn ní access sí àwọn healthcare ìgbàlódé yìí. We want to make sure that we have a facility, we have all these our primary healthcare centers. We want àwọn alábọ́dé yẹn, a rí i pé they are well equipped and they have trained personnel.
Àwọn ilé ìwòsàn
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa tàwọn aláboyún ní àwọn ìgbèríko wọ̀nyí. Now, tá a bá wo internet, a rí i pé rate táwọn èèyàn, àwọn aláboyún fi ń kú tàbí tí àwọn ìyá àwọn ọlọ́mọ fi ń kú tàbí tó ń ní stillbirth, ó ń pọ̀. Báwo la ṣe lè dóòlà ẹ̀? A make sure pé we train personnel that can handle those people in those ìgbèríko, all these midwives. We train them, we empower them.
Give them strong materials that they can work with. They don't need gigantic materials to deliver a baby. You don't need it. Except in complicated cases where you are supposed to refer them back to a bigger hospital for proper care. But the ones that you can actually do in your environment, you can literally do. And then I make sure pé transportations láti àwọn ambulance láti ibi tí ẹni tó máa tọ́jú wọn àti ibi tí aláboyún wà kò jìnnà.
Kò jìnnà.
Kì í ṣe pé bóyá kò ní sí transportation. We make sure that vehicle is available to transport patients, to transport personnel. We make sure that our communication system is working. Anybody can call their line and, "Ah, we have so so emergency and so so so," and before you say jack, they are already there attending to them. You don't necessarily have to come to the hospital or primary center to deliver your baby. You can deliver your baby in your they can deliver you in your house.
Tó bá ti wá.
Tán bá ti wá, they do this abroad.
Oh, Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ṣáájú ìgbìmọ̀, ẹ ní àwọn tí wọ́n ṣe àwọn àgbékalẹ̀ ìlànà wọ̀nyí, ẹ ní àwọn òwòye àti àwọn ọ̀jẹ̀mí ni wọ́n pé ṣùgbọ́n ẹ̀yin o, ẹ ó ṣe àgbéyẹ̀wò èyí tó wà ńlẹ̀ kẹ́ tó lè gùn lé nǹkan tó bá tún kàn.
Àwọn amòye ni wọ́n.
Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí.
Àmín, àmín ọ̀pọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún bí ẹ ti wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò yìí. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Èmi ni Dókítà Ayọ̀dèjì David.
Dókítà Ayọ̀dèjì David, ẹ ṣeun tẹ́ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé, olóòtú.
Olúwa ṣeun.
Bímbọ́.
Bá mi dágbére fún àwọn aráalé.
Adúpẹ́, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire ilé ìtẹ́tí tó darapọ̀ mọ́ wa lórí ètò tòní láti gbọ́ ohun tí àlejò wa ní fún wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín nítorí ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa fi wà ń bí. Tẹ̀ bá sí lọ́hùn yẹn, kò sí nǹkan tá a jókòó ṣe ń bí. Ìdí nìyẹn tí mo fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni àmọ́ rírì yín ò bẹ́ẹ̀ sì ni àmọ́ lóore. Níyìn náà ni a máa gé pété sí lórí ètò fún tòní. Bí ẹ ti mọ̀, orúkọ tèmi ò yí padà o. Èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèké lọ́wọ́ yín, Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ǹjẹ́ lẹ́yìn tí ó máa fi di ìwòyí ọ̀la, ẹ̀yin ará ilé, láyọ̀ la ó pàdé, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin la máa bá o, àwa náà ni yóò máa wá. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wá kò ní di. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí àtẹ ti StarTimes àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti Free to Hear decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ayélujára àti lórí àwọn ẹ̀rọ ìléwọ́ yín bí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa lórí àwọn àtẹ tó wà káàkiri láti wo àwọn iléeṣẹ́ tẹlifíṣàn tó wà lórí ẹ̀rọ ayélujára. A sì dúpẹ́ pàápàá lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń subscribe sí orí àtẹ YouTube iléeṣẹ́ wa o. Níbi tí ẹ ti ń mówó, ibẹ̀ ò ní gbẹ o. Àbódí ní ti olókun, àgbòdí ní ti ọlọ́ṣà, ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ ẹ̀kọ́. Tó, a máa ṣẹnu ní déédéé síbí níhìn láfi àdàgbà ètò Káàárọ̀ Oòjíire tòní rọ̀ sí. Ǹjẹ́ títí di àkókò míì tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni pé àánú Ọlọ́run, ojú rere Ọlọ́run, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnì kankan. Ẹ ṣeun. Ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.
Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.